The ball is now in the court of the citizen in order to summon the government back to their primary role. And if we keep quiet, folding our arm in summoning the government, we have ourselves to blame. My father, when he was alive 40 years ago, he used to tell me that he is thinking about the future of the next generation. I will ask from him, why are you thinking about it? It doesn't concern you. He said, all the list, all the story, the news he has heard today, they are not palatable. They are fearful. If that is happening now, what will happen tomorrow? So when he was saying, I never understand him. I didn't understand what he was saying. It is now I'm seeing the reality. Now I'm now looking beyond now as a father too, to this generation. What will happen tomorrow? It's too hard. Things are too harsh. Everything is too expensive. Life is too hard to live now. Let me tell you, share my experience with you. In just 2 weeks, I calculated how much I spent on energy. When I say energy, I talk about fuel for vehicle, fuel for generator, and NEPA money. I calculated what is beyond estimation that I can't speak out here so that it will not cause issue again. I'll now imagine if we spend so much money on energy, how much do we spend on food and other things? So this is a food for thought for this country and for this generation. What is the way forward? All hands must be on deck. The government, the primary duty of a government is to protect life and property, and provide a conducive environment for everybody to strive economically. Now, the government has failed woefully because one, they can't protect life and property, and there's no conducive environment for anyone to strive any longer. So the ball is now in the court of the citizen in order to summon the government back to their primary role. And if we keep quiet, folding our arm in summoning the government, we have ourselves to blame. Because what is going on is even beyond the government himself. It's beyond the government. So we all need to rise up now, irregardless of our tribe, our affiliation, our religion, our sentiment, and our belief as individual. Because if the sky is going to fall, it's not going to fall on a particular tribe. It's coming to fall on everybody in the country. We have a role to play now. I've not been doing all this kind of video because I am under an authority in the church. But now, since everyone has failed, I need to break protocol to come out and speak. I've not been doing all this kind of video because I believe in the authority of the church. And I respect and I honor the authority of these churches. But things has gone out of hand. We need somebody to help this country. We need everybody to rise up now. And if anybody now see me as a threat or see my message as incitation, or I'm trying to incite people, That is a negativity. That is not the truth about it. You are just trying to persecute so that we not speak the truth. Let us speak the truth and let devil be ashamed. We all need to rise up now and shout and take a proactive step so that we can change the situation. We can do it now before it is too late. Let us all rise up as individual. Foremost, what do we do? Let us everybody shout out first. If you are facing it individually, you to come out and talk. Nobody will stop you from talking. Let people who are sponsored to criticize the truth, let them continue saying it. Let the majority carry the vote in this country. If the majority are the people who are suffering, let us know. If it are the majority that the one that are ruling this country, we want to know. That's the first step everybody must take now. Everybody need to speak out. Ìbẹ̀rẹ̀ orí burúkú ni kí ènìyàn má lè sọ̀rọ̀ síta. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn, kí àwọn tó wà ní ipò rí pé ohùn wa ṣọ̀kan, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣe wá. Gbogbo ẹnikẹ́ni tó bá wá wo fídíò yìí tó ní mò ń sọ̀sọkúsọ àbí tó ń criticize, lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run á fẹ̀mí àwọn ọmọ yín ṣètùtù. Ìjọ ọ̀sẹ̀ kan mo ti lo náà gbẹ̀yìn. Ọdún 4 ni mo lo náà gbẹ̀yìn lórí òkè mi kí n tó lọ ra transformer. Ọdún 8 ni mo fi kówó transformer jọ. Mo tún rà náà, owó iná tó ń gbé wá ó lè pa èèyàn. Kéèyàn kan wá máa sọ̀sọkúsọ fún mi pé wọ́n sponsor mi, kò ní jèrè ọmọ ẹ̀, kò ní jáyé, kò ní jọ̀run. Mo mọ tí mò ń là kọjá gẹ́gẹ́ bí bàbá, mo mọ ẹni tí mò ń là kọjá gẹ́gẹ́ bí olórí, mo mọ ìyà tó ń jẹ mí gẹ́gẹ́ bí ènìyàn ní orílẹ̀-èdè mi. Èmi náà ti jáde kúrò ní country, mo mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ wá ní pé mò ń sọ̀sọkúsọ àbọ̀ ń rán mi àbí àmọ́ fún mi lówó. Ẹni bá sọ kò ní jèrè ayé ẹ̀, kò ní jèrè ọmọ ẹ̀. Nǹkan tó ń ṣe mí ni mò ń sọ yìí. Oníkálukú tí wọ́n bá ń gbádùn nínú ilé ẹ̀, máa sọ síta pé ó ń gbádùn. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ síta pé ibi ń pa wọn, tó bá tún criticize wọn, lágbára Olódùmarè, gbogbo ẹni tẹ́ ń ṣiṣẹ́ fún lówó, tẹ́ ń ṣiṣẹ́ gbogbo ẹ̀ ní jèrè ayé yín lágbára Ọlọ́run Olódùmarè.